Ẹ wá rohun tí mo gbé dání dé yìí o, òótọ́ ọ̀rọ̀ ní bẹ́ńbẹ́, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Ṣé ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àṣọkúsọ ni? Mo gbé sọkúsọ wá lójú ẹlòmíì, mo sì gbé òótọ́ ọ̀rọ̀ wá lójú ẹlòmíì. Lọ́dọ̀ ẹlòmíì ńkọ́ o, òótọ́ ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ lọ́balọ́ba náà la mọ̀ tí dá wàhálà lẹ̀ lánàgbọ́ àti Yewa. Ọmọ ṣe o. Ẹ̀yin àgbà tẹ́ ẹ pera yín léèyàn pàtàkì, ẹni fọ̀n tẹ́ ẹ lè kanná tí gba gbogbo wò tí ń bẹ ní gbogbo agbègbè tán, èyí ń fàyàwọ́. Ẹ̀yin náà lẹni Nigeria Police Force, ẹ̀yin lẹni Civil Defence, ẹ̀yin lẹni Nigeria Immigration, kódà ẹ̀yin tún láláṣẹ Nigerian Army báyìí. Ntọ́ bá ti ṣẹlẹ̀ látòwódé títí dé Ìrókò border àti gbogbo àwọn ìlú tí ń bẹ lágbègbè ẹ̀ pátápátá, ẹ̀yin lórí wọn, ẹ̀yin náà ńlá láṣẹ wọn. Ṣé bó yẹ kẹ́ ẹ fọ̀rọ̀ lọ́balọ́ba lẹ̀ fáwọn ìlú kí wọ́n ó jọba wọn nílànà ìbílẹ̀, ìlànà táwọn alálẹ̀ dunnú sí, ohun gbogbo lè bá a rọrùn fún ìlú. Ẹ wá lé àwọn tí wọn ò rówó ṣòwò fàyàwọ́ kúrò lẹ́nu iṣẹ́ náà. Bísínẹ́sì ọ̀hún wá di tiyín nìkan. Ẹ torí pé mọ̀ọ́yàn náà ni àwọn òsì léèyàn. Olódùmarè ọba ń bẹ o. Ẹ wá ń gbàdúrà kọ́ba ìlú ó tún kú. Bọ́ba wá kú tán, bọ́ba bá wá rè wàlẹ̀ àṣà tán, bọ́ba bá wá wàjà tán, ẹ wàá dúró dúró kẹ́ ẹ fọba mi sórí àpèrè fúnra yín. Ṣé ẹ ti gbàgbé páwọn alálẹ̀ oṣù ni? Ẹ wò ó, ẹ̀ẹ̀kan báyìí lọmọkùnrin kú o. Ṣé ẹ sì mọ̀ pẹ́yìn ò ní kú mọ́? Ẹ̀ ń gbà tábáyọ̀mí ṣetán tí ó gbẹ́mìí mì, ṣe bó lóhun tó sọ kó tó gbẹ́mìí mì? Kábíyèsí àgọ́ ṣàṣà àná mọ̀ lóhun tó sọ kó tó wàjà o. Àwọn ọ̀rọ̀ yìí ò sì ní gbélé rárá. Dandan ní dandan yóò wá sí ìmúṣẹ. Àṣẹ ti gùn. Àkúkú mọrú ọ̀rọ̀ tó jáde gbẹ̀yìn lẹ́nu kábíyèsí onípòkíà náà kí wọ́n tó jẹ́ pé àwọn alálẹ̀. Èmi ò bá wọn dókè òkun o. Àwọn tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n lè sọ. Àmọ́ tẹ́ fún kábíyèsí jẹ látìgbà tí wọ́n ti sọdún tí wọ́n máa ń ṣe lọ́dọọdún gbẹ̀yìn coronation, ṣe mọ̀ pé 5 years ni. Bàbá sì tún ṣayẹyẹ pé wọ́n pé 55 years lókè ìpẹ́. Ṣe mọ̀ pé náà ń lọ padà rán wọn níṣẹ́ àrèmabọ̀ yìí o. Ẹ̀yin nu Ọlọ́run, ẹni àbá lè dámúlé ayé tó sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run, Olódùmarè ọba náà ń là á fà á lé lọ́wọ́ o. Ẹ ti rò pẹ́sàn ò lè ké lórí yín àbí? Wàláì, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san ake o. Ẹ̀san yìí wá lè mọ́ ké lórí yín nìkan o. Ó jẹ́ pé díẹ̀ lẹ́kàn jẹ́ ń bẹ. Wàláì tàláì yọ bẹ̀rẹ̀ látòrí ọmọ yín. Wàláì yọ bẹ̀rẹ̀ látòrí generation yín àkọ́kọ́. Títí dórí ìran méje gbáko ilé òde Ògùn ẹ̀yin gan ní lọ́wọ́. Tí wọ́n bá dá yín láre nílé ẹjọ́, wàláì tiyín gan ní ọ̀pọ̀ jù. Bí ṣíkìn lẹ́yìn gan ṣe máa para yín. Ọmọ oyè tẹ́ ní gan ọtó 15. Mo sì ṣèwádìí lórí ọmọ oyè mẹ́fà. Láàrin àwọn ọmọ oyè mẹ́fà tí mo ṣèwádìí wọn fínífíní dáadáa yìí, ọ̀kan péré nínú wọn ń ló capable tambition tó ń bẹ nínú rẹ̀ tó lè jọba lùkọ́ làjẹdìrókò ẹ̀ mọ̀jẹ̀ ń tàn yín. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àṣọkúsọ ni. Àwọn tó kù ẹlẹ́tàn àbí kí n ní scammer ni wọ́n. Èmi èé ṣe fá o, àmọ́ ẹgbàá tí mo sọ. Iṣẹ́ ìwádìí mi ló débẹ̀ o. Ilé ìgá ọba, ìgá ọba o, ẹ mọ̀ tún kú oríire tọ̀dọ́mọkùnrin tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ pa o. Aṣọ́gun tí wọ́n fi ń pe nípa látojú oorun sì kù lọ́wọ́ yín. Kò tí ì tán, congratulations, ẹ lu eléyìí ọtún jẹ́ fún yín. Ẹ kú oríire o. Ẹ̀yin àgbààgbà nulẹ̀ ìgá ọba, ẹ kú oríire lẹ́ẹ̀kan sí i. Mo sọ nínú ètò mi kan, mo ní wọ́n rán assassination kò yàtọ̀ sí fíìmù assassination tèmi wò ń kékeré. Assassin. Sọmọ oyè ẹlẹ́ẹ̀kẹta tí mo ní ń bẹ nílùú Èkó, orí ńlọ́mọ̀ kó wọn yọ. Kódà wọn ọba ti dẹni ìgbàgbé lónìí. Ẹ̀yin wá rò pé rọ́ ni. Àbẹ́ rò pé ẹ lè ní nǹkan rí ṣe nínú ilé ìgá ọba, kẹ́ni ẹlẹ́ni ó yọjú. Dey play, ẹ máa tanra yín. Ẹ̀ ń bí lẹ́yìn ìgbà tí wọ́n wálé fọ́rọ̀ ọba yíyàn tí wọ́n padà dẹ́kọ̀ọ́ tán, ṣebí ṣe ni bàbá wọn láǹdì sílé ìwòsàn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nígà ọba. Ṣé ẹ mọ̀ pé sọ̀rí ìsọ̀rí ni wọ́n? Wọn ò bí bàbá dáa kí wọ́n wálé lásìkò yìí, nítorí bàbá ò fẹ́ fi kú ṣèfàjẹ́.
Ń bọ́ ọmọ ọ̀dọ́kùnrin bíi 30 ọdún náà lẹ́tún ti pa yìí. Ọmọ ọlọ́mọ tọkàn súré wálé fún ìnáwó kan, ẹ sì pé pa látojú oorun. Shame on you people. Àbáyọ̀lé wálé o nígbà tí èso oògùn. Ọmọ oyè ẹlẹ́ẹ̀kẹta yìí mọ̀ kọ́lá o. Ìlà tó sì kọ́ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́bàdé ìlú Kọ́lájé Ìdíròkò. Ọ̀rọ̀ ń débi ọ̀rọ̀ ní sísọ, wọn ó sọ díẹ̀. Nítorí àsìkò ọ̀rọ̀ ti tó, ọ̀rọ̀ náà sì ń bẹ́lẹ̀ bìbà láti sọ. Ọ̀rọ̀ gbénú mi mo sọ fún yín, Olódùmarè sì ni ọ̀rọ̀ ni mo sọ ń jáde ni. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ ń àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ọ̀yá gbénú mi kọ́ sì máa sọ̀rọ̀. Ọ̀yá gbénú mi kọ́ sì máa bú gbàmù jáde. Ẹni bá wá ń bínú èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè pé mò ń sọ̀rọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀, alánú fọ́n báyìí ní ti pẹ́pẹ́yẹ. Bẹ́ẹ̀ ni kò rí fún yín o, ńlọlúwọ Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ̀yin afọbajẹ o, ifá àwọn ọmọ oyè mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ nínú ilé ìga ọba, bó lẹ ṣe gbé fá wọn síra wọn, ibẹ̀ gan ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n sì sọ̀rọ̀ bàbá alábẹ náà, wọ́n fi pọ́ọ̀ṣì ṣètò mi eléyìí. Bí n bá padà dé látòrí bàbá alábẹ, irú èèyàn wo ni bàbá alábẹ jẹ́ gbogbo Ànàgó? Ìdílé bàbá alábẹ generally, irú èèyàn wo ni wọ́n jẹ́? Àwọn wo gan là ń pè lágbọmọlà lónìí? Etí kòtò náà ni ó ní Kọ́lájé Ìdíròkò. Bó lọ̀rọ̀ wọn ṣe ta mọ́ ọmọ ọba kẹta tọkọlà, ta ló kọlà fún? Irú làwo ni? Kí nìdí tí bàbá alábẹ ṣe kọlà fọmọ oyè kẹta ta ní ń bẹ lẹ́kọ̀ọ́ tí ọ̀tí ẹ̀ lè wálé lásìkò yìí? Ẹ dákun o, tá a gan ló fẹ́ jọba ìlú Kọ́lájé Ìdíròkò? Kí ni ń ṣẹlẹ̀ sí bàbá? Kí ni ń ṣẹlẹ̀ sí bàbá olórí ẹbí? Olórí ẹbí ìgá ọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni gbogbo yín sọra yín dà nílùú Kọ́lájé Ìdíròkò? Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ. Gbogbo ọmọlẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí o, gbogbo ọmọlẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin òtún o, ẹ̀yin onílẹ̀, ẹ̀yin alálẹ̀, ọyẹ gbéra ńlẹ̀ kẹ́ ẹ dìde. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè dé. Ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fábàdà. Wọ́n ti dénú ni. Mo dé ká bí ègbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Ìlú Kọ́lájé Ìdíròkò. Ẹ̀yin aláìṣe ọpọlọ bẹ̀ náà lẹ́ mọ́ sọ pádì tó ti ń dà lóru, ń dà lóru. Ẹ gbọ́, ara yín kò tọrọ, ẹ sì ní gbò tọrọ. Ẹ ń gbọ́ jẹ́ pé ṣéǹjì díẹ̀ bọ́ bá ti wọ̀ yín lápò. Kóbókòbó lókùn tẹ́ mọ̀ wí kiri, bàbá o bàbá o. Bàbá jẹ́ ọ̀dẹ́nu yín, ó kù yín, ó kó Olódùmarè. Ẹ sì mọ̀ pé owó tẹ̀ gbà, ẹ ń gbá tọmọ yín mọ́ ni. Ẹ ń fò níyẹn wá fi ń bọ̀ láwọn ọmọ yín jẹ́. Ó kù yín, ó kó Olódùmarè ọba dániwáyé. Mo wá ń padà bọ̀ ó, mo ti dénú ni. Lórí ọ̀rọ̀ lọ́balọ́ba yín náà ni. Ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́, ọ̀rọ̀ mi ò tako o. Bẹ́ẹ̀ ni, ayé òfin ọ̀tọ̀. Ẹ̀ ń bẹ́jọ́ ń bẹ nílé ẹjọ́ tẹ̀ fi ń assassination síra yín lóríṣiríṣi. Ẹ fẹ́ máa para yín nù physically. Lẹ́yìn tẹ̀ tí ń para yín lábẹ́ aṣọ, ẹ tún fẹ́ máa para yín lójúkorojú. Ṣé ẹ mọyé èèyàn tó ti gbẹ́mìí mì lórí ọ̀rọ̀ lọ́balọ́ba yìí? Ọmọ bíbí inú kábíyèsí àná gan, àkọ́bí kábíyèsí, ó lọ sí k'Olódùmarè ọba kó bá wa fọ̀rọ̀ kí àwọn náà. Ṣé ẹ mọyé èèyàn tó ti lọ? Ẹ̀ńbẹ́ ni tẹ́ ẹ bá gbọ́ pé ó ti kú náà lẹ́mọ̀ kó kú. Ẹni tẹ́ ẹ bá gbọ́ pé ó papòdà náà lẹ́mọ̀ kó papòdà. Ìlú Kọ́lájé Ìdíròkò, ẹ ti wá ṣọ́ra yín di nǹkan mi. Ẹ ti ṣọ́ra yín di kókò. Àjẹran tán tí ó tún fọ́ egungun ẹ̀ kúrà kúrà kúrà. Ó kù yín, ó kó Olódùmarè. Ẹ ń fàjẹ́ ẹ̀dá kẹfì máa pọ́nmọ lọ́mọ jáyé ni. Mo padà bọ̀ fún yín. Ẹ wò mí kẹ́ ẹ tún mi wò. Ẹni bá lè po Olódùmarè ọba ló lè pè mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Básìkò bá sì tó táwa bá sì lọ. Iṣẹ́ tá a jẹ́ nílé ayé, Olódùmarè sọ pé ó ti tó nu ni. Àdúrà tèmi ni pé kí n parí assignment tèmi kí n tó lọ o, kí n sì fi nǹkan tó dálẹ̀ fáwọn ọmọ tèmi tí n bá bí. Ẹ dákun, mo ń padà bọ̀. Ẹ jẹ́ rèé mú mi. Bẹ́ẹ̀ bá ti mú mi tán, tí n bá máa dé báyìí, ẹ ń bá rò ó sí mi lásán pé àdìtú bó ṣe ń lọ nǹkan mọ́ padà wá mọ́. Nígbà tí n bá dé ẹni tí wọn ò ní bá, Kí n tó dé ayélujára ó ti pọn mi sí ní kò mọ sọ fún yín. Inú ilé ni ó ti máa gbẹ́, yóò máa gbénu ilé, yóò sì máa wòran òde ni. Aláìtàláì bọ́ bá yọjú síta lójú fèrèsé gan, wọ́n á tún sọ fún pé lẹ̀ ti mọ́ ni kó tó mọ̀ pé lẹ̀ ti mọ́. Bákùkọ bá kọ kò ní gbọ́. Àmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo mọ̀ pé ẹ̀yin kan ń bẹ lẹ́yìn mi bí kí tínú yín máa ń dùn, ẹ̀ẹ̀kan lè sọ síta ni. Àmọ́ gbogbo yín pátápátá ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní faragbàrúwẹ́ o. Báńdíìtì ò ní mọ nọ́mbà lé yín o. Wọ́n níran ńlá nítojú ìyá ẹ̀kọ́, ìran kan nítojú ìyá ẹwẹ́wẹ̀jẹ̀, ọmọ yín ò ní tójú yín rọ̀rùn ara kejì láṣẹ Èdùmàrè. Mo dé tán.